Nílùú Ọ̀yọ́ Aláàfin, ẹ̀yin àti àwọn Ọ̀yọ́mèsì yín tó kù, bó láàrin yín?
Kò síjà.
Táwọn òròyìn gbọ́ ni pé àwọn kan ti dágbó méjì o, pé àwọn kan dá wà o, àwọn kan dá dúró, àwọn kan wà pẹ̀lú Basọ̀run, àwọn kan yá lọ o.
Mi ò mọ̀ kí wọ́n yá lọ ní tí ẹ mọ̀, torí ìdí tí òjò mọ̀ ni wípé ìwé tá à ń sọ pé àpọ̀ báyìí àjọ sáyìn rẹ̀ ni. Tí wọ́n bá lè dìnnà rẹ̀ pọ́n ọ̀sáyìn tó ẹ jẹ́ kí mo mọ̀ pé wọ́n ti yá lọ. Ìwájọ wà náà ni.
Àtọ̀dá wà lókè yìí ó, ẹrù kan ò lè bà mí lójú bá rẹ̀.
A ti ń retí ọmọ oyè míì látọ̀dọ̀ ẹ̀yin Ọ̀yọ́mèsì àti ìgbọ́n nǹkan kan bàbá.
Kò sọ̀rọ̀ mi yẹn torí pé nítorí ká ṣe gẹ́gẹ́ bí Ọ̀yọ́mèsì, we have done it. Ọwọ́ ọ̀dọ̀ ìjọba, ọ̀dọ̀ ìjọba nìyẹn kù sí. Ọ̀rọ̀ wà ní kóòtù tí kóòtù bá wí. I don't have any other thing to say about it. Lágbára Ọlọ́run, ọba dé tán, àṣẹ Ọlọ́run nìyẹn.
Àtọ̀dá wà lókè yìí ó, ẹrù kan ò lè bà mí lójú bá rẹ̀.
Gbogbo ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin ni pé ní tí ọba tó nǹkan yìí tó pín. Tá a bá fẹ́ kókó tó nǹkan kó sì tó pín, àfi ká jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa kí gbogbo nǹkan fi lè tù, kíkú ọmọ ké bí ikú, kẹyẹ ọmọ ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn ọmọ pọ̀n bí ọmọ ènìyàn. Sùúrù náà mo fẹ́ kí wọ́n ní, kò síjà kò síta, ibi tá à ń lo ìjìnà o, ibi tá à ń yà lọ́pọ̀ o.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.